Ẹnìkan ṣẹ̀kùn bíbá ìlànà ni ó sì kiri káàkiri gbogbo àdúgbò lánàá. Àwọn èèyàn gan mọ̀ kò tí kú, ṣe ló ṣubú lulẹ̀ báyìí. Stress ti pọ̀jù, wàhálà ti pọ̀jù o.
Ibi epo ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní le. Àwọn ìyá wa, wọ́n ń bọ́ wa, wọ́n fún wa ní jíjẹ mímu. Ní ìsàwọn agbára ọ̀yà yẹn ò gbé mọ́ o. Sínú àwọn ìyá yẹn ń kú pípípípípípí o.
Gẹ́gẹ́ báwa ṣe jọmọ kékeré tó yìí, abáke gàrí ₦80, ike gàrí one di 900, 1,000.
Ibi ẹjọ́ orí pé wọ́n gbé dé yìí, kírú èmi sì ṣì máa gbé abọ́ ọjà rẹ̀ sí kí máa gbé sórí káàkiri.
Wọ́n sọ pé ó di búlẹ̀búlẹ̀, ọtí wọn, ògo wọn, àárín kan jẹ sáfẹ́ jalè ni.
Wàhálà ọ̀rẹ́ ni wọ́n gan o, kọ́ ètò wá nǹkan ṣe sí o, ká tó bínú o, kí tálíkà bá bínú, olówó lógo o.
Ìbéèrè kan wà tára lóyìnbó kan ní béèrè nígbà tó wo nǹkan táwọn ará ọjà Kútọ̀ sọ lánàá. Ó ní ṣé kì í ṣàwa là ń fi ara ní ara wa ṣá? Ó ní ṣé gàárì náà kan dọ́là ni? Ṣé lùbọ́ kan dọ́là ni? Tábà tiẹ̀ ní ìrẹsì tó ń gbé wá láti ìlú òdìkejì, ọ̀fadà tí wá ń kọ́, ṣé dọ́là náà tún ni? Ṣáwa náà ò níra wa lára ṣá?
A nira wa lára.
Nígbà tí gàárì bá wálẹ̀, owó tó fi tí onígàárì ní lọ́wọ́ níwọ̀nba lòun náà lọ́ fi ń ra nǹkan tó wọ́n. Kò ń ṣe gàárì nìkan la máa jẹ, onígàárì náà máa ra nǹkan míì, nǹkan míì tó ń rà yẹn náà wọ́n, owó iná dẹ̀ ló máa fi rà.
Ìyàtọ̀ wà lóko ní ìsìn, anybody ò fẹ́ stress rẹ̀, kò fẹ́ fara ṣiṣẹ́ mọ́. Àwọn náà ń fowó ṣe ni. Olówó àgbà onípa kí máa gbowó, alábàágbé àwọn náà fẹ́ fara ṣe mọ́, kó wà láì ti pọ̀ jù.
Nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbàṣe tí àwọn tí wọ́n wà lóko tí wọ́n ń gbà, ègún ni wọ́n. Owó wa ò dáa lọ́dọ̀ wọn. So dọ́là ìgangan òun náà ló ṣì ń affect gàrí, ló ń affect èlùbọ́, òun ló ń affect gbogbo ọjà tó wọ́n. Ara ni àwọn èèyàn tó pọ̀. Irú ẹni tá a sọ pé ó kú ní sọ wa níbi ìbàyè lánàá, ó ti kiri lọ sí Ẹlẹ́gà, ó yẹ kó dé kó sinmi ni. Ìgbálẹ̀ tó fẹ́ tà lọ́jà lẹ́ni ló tún gbé dání, ọ̀pọ̀ náà ó tún wá padà kú. So ẹ bá wa bẹ̀ àwọn ìjọba wa.
Kò sí bá ṣe lè ní ìlú le tó, ẹ jẹ́ ká máa fúnra wa nísinmi o. Ẹni tó bá ti kú ti kú o. Ṣé ní gbogbo ìtẹ́ ń sọ pé ń lọ bẹ̀ yìí nsìn, tẹ́ ẹ bá dé, ẹ máa ṣí ṣọ́ọ̀bù yín padà. Tó o bá rí pé o jẹ gbèsè, jẹun, sinmi, má parẹ́. Béèyàn parẹ́ láyé tá a wà yìí, ayé ń continue.
Orúkọ tèmi Moshood ẹ máa wẹ̀ of Ogun State. Ibi epo ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní le. Kọ́ gé gbogbo ẹ̀ padà, mọ́tò tí wọ́n jù. Gbogbo àwọn bàbá wa tó ń wa mọ́tò àgbàwàgbà, wọ́n ti gbé lé o. Àwọn ìyá wa, wọ́n ń bọ́ wa, wọ́n fún wa ní jíjẹ mímu. Ní ìsàwọn agbára ọ̀yà yẹn ò gbé mọ́ o.
Wọ́n sọ pé ó di búlẹ̀búlẹ̀, ọtí wọn, ògo wọn, àárín kan jẹ, sáfẹ́ jalè ni.
Bẹ́lẹ̀ bá máa wí, àwa ló kàn. Nítàn bá lé wa, àwa ló kàn. Àwa ló kàn, kò ní kó wá pa. Wọ́n bá dẹ̀ máa wí, wọ́n náà pé àwọn aráàlú òyìnbó, wọ́n náà pé àti pọ̀jù Nàìjíríà. Ikú ní pípípí. Ibi ẹjọ́ orí pé wọ́n gbé dé yìí, kírú èmi sì ṣì máa gbé abọ́ ọjà rẹ̀ sí kí máa gbé sórí káàkiri.
Gàrí wọn, ráìsì wọn, kí ló wá dé? Ọtún ní kọ́ sí kò ńlẹ̀ nítorí kerosene, ọbẹ̀ kó pálí ọtí kò ńlẹ̀. Ìyàtọ̀ mi jẹ́ wá ìpẹ́ o. Ẹ má ẹ̀kọ́ ti rí pé tọmọ gbòòrò sí tọmọ gbòòrò bá wù ọ́. Kò ní dá o.
Àkóyọ̀ táǹtà ní 4 5, ó ti di 15,000. Yóò jẹ́ káṣọ tún léwó.
Yeah, we are tired of it.
Iyọ̀ táǹtà 250 náà ti ń tà, àpò 4 rèé, kóńgò àpò 4. Ó jọ o, àdìbò wo ti wọlé o, àwọn adẹ́rẹ́ dì í nǹkó tó wọlé, ó sànàmọ́ níyà.
Màmá, ẹ kawó yìí mà. Ọ̀kan lára àwọn tí wọ́n bá a dá sí ètò yìí lóṣooṣù, Ọlábísí ọmọ Tóyìn, owó náà ni ọkàn mi fún màmá yìí ní 10,000 ń bẹ̀ lónìí.
Ọlábísí ọmọ Tóyìn, oṣù Ọlọ́run àrùn ẹ̀ lọ́wọ́ ló àdẹ́ ẹ̀ sí o, ìwọ náà dàgbà o, wàá jọ ń jọ ọmọ ẹ lágbára Ọlọ́run.
Ẹ̀wọ̀n táwọn rà ní 300 tẹ́lẹ̀, ó ti di 700 o.
Tinubu bá wa tálíkà máa yarí, wọ́n ti ba ìwà pátá gan pátápátá gan pàápàá gan. Àti ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì là ń ṣọ́ọ̀tì, ààrò owó àárín kankan. Kọ́ ìjọba nǹkan ṣe sí o, ká tó bínú o, kí tálíkà bá bínú, olówó lógo o.
Bàtà ó dé di bàtà o.
Ìta ti ń rà ní bíi 1.5 tẹ́lẹ̀, ó ti di 2.3, gbogbo ẹ̀ tí wọ́n gan-an.
Ebi ń pa wá, ọ̀rọ̀ oúnjẹ jẹ o. Obì gan ti hàn, orógbó ti hàn, oyin, gbogbo ẹ̀ ni wọ́n fowó sí. Ẹ bá wa tó kádùá wa gbà o.
Màmá olóbì ní ọjà Láfẹ́nwá, lórúkọ Alrahim Afro Caribbean Cash and Carry, ẹ bá mi gbàdúrà fún Alrahim Afro Caribbean tó ní ká fún yín lówó yìí.
Ibrahim, iléeṣẹ́ òní jóná, wà máa lọ sókè. Ohun tó bá dáwọ́lé báyìí máa yọrí sí, òní rí wàhálà, òní rí dààmú. Ọ̀rọ̀ tó bá fi dìpọ́ọ̀tì ọlọ́run ò ní rí o. Gbogbo àwọn tó ń fọmọ lówó, wọn ò rí owó fún ọmọ wọn láti ra nǹkan o. Àti jíjẹ àti mímu, kọ́ bá sọ Nàìjíríà dẹ̀rọ̀, kọ́ ṣàánú wa o. Ike ráìsì 2,500 o. Ẹ̀wà náà bẹ́ẹ̀ náà ni o. Epo òró, gbogbo ẹ̀ ló wọ́n o.
Ẹ ṣe sà.
Báwo lẹ ṣe ń ta kòǹgì?
Múrí márùn márùn ni.
Ẹ̀yin náà ẹ gbà, ẹ bá ń gbàdúrà fún Arahim Afro Caribbean.
Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, Ọlọ́run á fi rọ́pò fún wọn.
Kí lẹ sọ?
Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, Ọlọ́run á fi rọ́pò fún wọn. Ọlọ́run á dọ́mọ sí wọn, Ọlọ́run á wà pẹ̀lú yẹn. Iná àdàgbà, ẹ jẹ wọn mọ́, ẹ jẹ tọmọ ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé pọ̀ o, ẹ ṣé.
Múrí márùn márùn ní báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Èló ní gbogbo eléyìí kan báyìí? Màmá tó gbẹgbẹ̀rún 10 tó lẹ́gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, Ọlọ́run á fi rọ́pò èló? Ẹ́ 1,500 lélẹ́yìí. Ó yá, màá sanwó eléyìí. Àwọn tó bá fọṣẹ kán mu. Màmá, ẹjọ́ mú ẹjọ́, màá fún yín lówó ẹ̀.